Kí wá o, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúwàbí wọn ní orúkọ mi. Fídíò yẹn òun lẹ́ ń gbọ́ yẹn fúnra lára yín. Bẹ́ ṣe ń rí àwọn èèyàn tí wọ́n sọ tó ń sọ̀rọ̀ ńbẹ̀, Balógun Market nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń ta ọjà, irúkírú ọjà tó bá wùn kó jẹ́ tí ẹ̀ ń tà ní Balógun Market, ẹ̀yin náà mọ̀ wípé ẹlẹ́mìí ló lè last nínú ibẹ̀. Ọjà tó ní agbára ni. Ṣùgbọ́n fídíò tẹ́ wá ń wò yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé wọ́n ní woman kan jẹ́ Brasas, wípé ó ní shopping complex ní inú Balógun Market ńbẹ̀. Wọ́n wá ní every year báyìí, látìgbà tó ti open shopping complex yẹn, tó ti kọ́ síbẹ̀, ní ọjà yẹn máa ń jóná. Gbogbo ìgbà tó bá dẹ̀ fẹ́ jóná, towards the end of the year bí àsìkò báyìí, òun ló máa ń jóná. Tó já sí wípé tí shopping complex yẹn bá ti yẹn, ọ̀pẹ́ àìmọye ṣọ́ọ̀pù ló máa wà nú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tán ló ti gba ṣọ́ọ̀pù yìí, tó ti ṣe kíni, tó ti gba ṣọ́ọ̀pù yìí, tó kó ọjà òbítíbitì ọjà síbẹ̀. Tí ṣọ́ọ̀bù yìí bá ti catch fire báyìí, tó jóná dérú wá sísàlẹ̀, ṣe mọ̀ pé gbogbo ọjà ti jóná nìyẹn? Àìmọye àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan láti 2018 náà ní kinní yẹn ti ń ṣẹlẹ̀ every year. Àìmọye tó bá ti gba ṣọ́ọ̀bù síbẹ̀ tó jóná bẹ́ẹ̀ yẹn, wọ́n á dẹdun arinlẹ̀, ẹlòmíì á padà sí village ẹ̀. Ó tún ti wá jóná lọ́dún ìbáyìí. Wọ́n sì ní tí àwọn ṣọ́ọ̀bù yẹn bá ti jóná, wọ́n ní ìpadàbọ̀ ẹ̀ ó máa ní agbára. Wọ́n ní Brasas yẹn pàṣọ ni woman yẹn ń tà, everybody mọ̀. Picture ẹ̀ lẹ́ ń wò, ẹ wo fídíò tẹ́ ń wò lọ yẹn. Òun ló wọ white, woman náà ló wọ white tí ó ń rìn lọ yẹn, òun lẹ́ ń wò yẹn. Wọ́n ní tí ọjà yẹn bá, tí shopping complex yẹn bá ti jóná, táwọn tó lọjà tán wọ gbèsè, èyí tá padà sí village á padà, èyí tá máa ráre kiri á ráre kiri. Wọ́n ní owó obìnrin akọ̀tún wù yàmù wípé ńṣe ni ọjà tiẹ̀ máa ń kún sí, tó wo tiẹ̀ tó ń lówó sí, tó ń lówó sí. Wọ́n sì ní ọdọọdún ni. Wọ́n náà ti lọ report ẹ̀ fáwọn ìjọba. Ṣé ẹ sì mọ, kò sí ìjọba kankan Nàìjíríà. Tó o bá ti mọ̀ wọ́n, kò sára tó lè dá, ó lè sókè dílẹ̀, kò sẹ́ni máa yẹ lọ́wọ́ wò tó bá ṣàtijọ́ rẹ̀ wọ̀. Wọ́n ní gbogbo bí àwọn ará ọjà ṣe lọ fẹjọ́ woman yìí sùn ìjọba Nàìjíríà o ní Lagos State ńbẹ̀ kọ́ ni o. Ìjọba kọ̀, wọn ò rí sí situation, wọn ò mọ nǹkan kan, wọn ò ṣe nǹkan kan. Nísìnyí ó tún ti jóná, ó tún ti ṣẹ̀ṣẹ̀ jóná freshly báyìí. Àwọn ará ọjà wá fi gbé bọnu pé ó tó gẹ́ o, ti tó gẹ́. Ọjà shopping complex Brasas nínú Balógun Market, ó tó gẹ́, má fi owó olówó ṣòfò mọ́ o, ó tó gẹ́. Àwọn ará ọjà Balógun báyìí, wọ́n náà ti ké gbẹ̀jarè tẹ́ ń wò yẹn pé gbogbo ayé ẹ gbà wá o, ibi tá a bá dé yìí, ah, shopping complex yìí a máa wó pátápátá ni. Torí ó dẹ̀ pé ńṣe ló dẹ̀ fi ń ṣe nǹkan míì, kò dẹ̀ normal mọ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀nà àtijẹ́, ọ̀nà fún ọ̀nà ọ̀run, ànírógun àti jẹun là ń wá, ànípàdé ohun tí ó jẹ wá o. Mo kàn fẹ́ bẹ̀ wá ni, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà ti wá súyàn. Èyí tó yẹ kó fi kanra mọ́ gọ́ọ̀mẹ̀ntì, individual ni gbogbo yín gbógun tì, ara yín lẹ̀ ń gbógun tì, ìjọba ló ń gbógun tì yín. Ẹ̀yin gbogbo yín, ẹ para yín pọ̀, ẹ má bára yín jà mọ́, ẹ pa ẹnu pọ̀, ẹ pa ìmọ̀ pọ̀, kẹ́ fèsì ìjọba. Ìjọba ò pọ̀ tó yín, torí àìjẹ́ bẹ́ẹ̀ òun lẹ́lẹ́ ti fẹjọ́ sùn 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 ìjọba, ìjọba ò dá yín lóhùn. Tí Jésù àfidé, ìjọba ò ní dáhùn, torí definitely ara kọ́kọ́ sí wọn ni wọ́n. Ẹ sì mọ̀ pé mọ̀mọ́ wọn Tinubu, àwọn ni olórí ìyálọ́jà gbogbogbò. So pàdípàdí pàdí tó pàdí ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ń jó ọjà wọn mọ́lé, tí ọjà wọn máa ń derú, ọ̀pọ̀lọpọ̀ ló máa lọ yáwó bank, ọ̀pọ̀lọpọ̀ lá yáwó ní bidis, ọ̀pọ̀lọpọ̀ lá ta property. At the end of ìgbà tọ́jà bá tó jóná derú, tí ó dàbí ìlú òyìnbó tó yẹ pé tó bá ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, o máa ní insurance. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí, insurance á cover wọn, kówó ẹ̀ fún ẹ. But Nigeria, third party insurance everybody máa ń ṣe kiri, tó já sí pé tẹ́nìtẹ̀ bá ṣẹlẹ̀ sí mọ́tò àbí ọjà, anything, wàhálà kò sí sí gbá tó máa rí gbà. Third party ń gan náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ ní sanwó. Mo mọ insurance company, mo mọ èèyàn mi kan, brother mi kan, ọ̀rẹ́ mi kan wà níbẹ̀, òun lẹ máa fi ń ṣe kiri. Wọn á kàn bá yín kó ayédèrú gbúrúgbúrú gbúrúgbúrú, wọ́n ti gbélé yín lọ́wọ́.
Third party insurance tẹ́ ẹ̀ san kankan, tẹ́ ẹ̀ ṣe kankan. Kọ́lọ́run ó ṣàánú wa ní o. Mo sọ tó yìí, mo dúró náà o.